Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Come, ga purple, the turquoise, the green and red ba na ba a can. To. Ba ni ja ɗankwali. Ẹlẹ́nu. Ẹlẹ́nu. 24 hours to go. Ga ja ɗankwali a can. Ah, ah, eh, ah, ah, eh. Ó mu àbí ó mu? Eléyìí pẹpẹ o. Ṣé mọ̀ pé mo lè faṣọ ìran nǹkan báyìí? Ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ ni pé luxury lélẹ̀, voile lélẹ̀, like voile lace lélẹ̀, voile lace lélẹ̀, luxury lélẹ̀. Luxury. All mention names of Lizzy. Bullies will commit suicide. Ah ah. Gistlover, wọ́n ló gbórí jáde lánàá. Ìwọ tó o ti kú. Jẹ́ nǹkan tó o sọ. Mo mọ̀ pé torí TVC ló ṣe sáré gbójú jáde. O ti promise wọn pé kán má worry, o fẹ́ wá ṣe story tó máa divert wọn. O ò ní crowd tó mi. Wọkẹ̀ ìyá ẹ̀. O ò ní crowd tó mi. O ò ní crowd tó mi, gbà bẹ́ẹ̀. Ẹ fún mi ní red purse. Tó bá jẹ́ pé white or silver gèlè lẹ fẹ́, I can provide it. But tó bá jẹ́ pé mi ni kó lè bá yọ, I will prefer this with gold and gèlè. Is plenty. Àwọn tọ́jọ wà nínú group ròyìn fún mi lánàá. Wọ́n ní gbogbo wọn ń gbọ̀n ni. Wọ́n ní wọ́n ti sọ fún TVC wípé kí TVC má dáhùn o, kí TVC má ṣapọ́lọ́jì o, kán má worry, àwọn máa handle wa, àwọn máa lọ dá wàhálà lẹ̀, àwọn máa gbé sórí àwọn èèyàn wá, kán má worry, kán má worry. Ọ̀nà sọ bẹ́ẹ̀ fún TVC. Bí o dẹ̀ lè blame TVC, àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá náà kó sínú TVC. Ẹ̀yin APC member, ẹ súnmọ́ bí. Gbogbo APC member, ẹ bá mi tag wọn, ẹ bá mi tag governor, ẹ bá mi tag president gan, ẹ bá mi tag gbogbo wọn. Ó simple. Question kan ni máa bè lọ́wọ́ ẹ̀yin APC, question ẹyọ kan. Àwọn kan sọ wípé mi ò mọ̀ o, because wọ́n ṣe parọ́ fún wa nìyẹn. Torí àsìkò election táwa ń sáré pé káṣíwájú rọ́wọ́ mú, ìgbà ẹni The Nation blog mi. So bóyá aṣíwájú wá ní o àbí bàbá oníbàbá kọ́ o, torí bẹ́ẹ̀ ṣe kú bí Gistlover ṣe sọ fún wa pàṣíwájú lónìí Oriental nìyẹn, pé káwọn ọmọ tó gèètì lọ sún. Ṣùgbọ́n ẹ̀yin APC, ẹ̀sùn mọ́ bí. Ẹ jẹ́ ká assume pé aṣíwájú ni wọ́n ní TVC, àbí aṣíwájú kọ́ ló ní TVC. Ẹ jẹ́ ká assume pé aṣíwájú ni wọ́n ní APC. Gbogbo ìwà tẹ́ ẹ rí tí àwọn ará TVC, àwọn tẹ́ ẹ kó síbẹ̀ pé kán máa ṣiṣẹ́, gbogbo ìwà tó wà lọ́wọ́ wọn yìí, ah, ọbẹ̀ rèé. Ó mọ àbí ò mọ how many percent wọn bí èèyàn. Rodo rèé, rodo gangan, rodo òun rèé, rodo rèé, rodo àti ṣọ̀mbọ̀ tútù rèé. Ó mọ àbí ò mọ? Láì tí ìwọṣọ gan, ó mọ pa. Kí ló ń ṣẹlẹ̀?
Rodo tó gbìn organic.
Organic rodo rèé.
Wọn ló chemical.
Kò dẹ́ ń ṣòwò púpọ̀ o. Àwọn eléyìí ò tí cross border. Tí n bá ní kò cross border, means pé kò cross a million below, kó below, kó below, kó below, below, kó below. Aṣọ yẹn kò fine ni. Aṣọ ó fine bàjẹ́, ó mu ta. Aṣọ tó yẹ pé ẹ ti kọjá láàrin èèyàn, ẹ ti kọjá. Tẹ bá ra méjèèjì bá any colour tẹ bá fẹ́ ni, can give me silver, I can give you silver or white, then I will give you purse. Màá fún yín ní purse yẹn sí lọ́fẹ̀ẹ́. Èyí tó dẹ̀ pọ̀ wọ́ yín ló kù sí bẹ́ẹ̀ bá ṣe máa gbé nǹkan yín. The green lace is very beautiful. Even luxury fabric tí mo wọ̀ sísàlẹ̀ yìí, tí mo bá wọ voile yìí, ẹ̀yin tẹ́ kí n wọ sequin, this one is good for you. Ẹ̀yin tí skin yìí ò kí n wọ sequin, ṣe pé kì í ṣe gbogbo skin ló máa wọ sequin. Àwọn skin kan wà, wọn kì í wọ sequin. This is very good for you and it's not that expensive. Máa fún yín ní pọ́ọ̀sì yìí sí pẹ̀lú gèlè or any colour gèlè tẹ́ bá fẹ́. Ẹ̀yin APC, ẹ bọ́ síbi, ẹ bá mi tag APC.
Ẹ bá mi tag governor, ẹ bá mi tag excellency, ìyẹn daddy wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Question tí mo béèrè ni pé ẹ jẹ́ ká assume pé Aṣíwájú ló ní TVC. Ìwà tí àwọn ará TVC wù, ǹjẹ́ rò pé kò lè bà mandate yín jẹ́ ní next election? Ẹ má rò pé àwa la lè kó, àwa la ní Nàìjíríà. Ẹ má máa jẹ́ ká sọ bẹ́ẹ̀. Ṣe rí ilé ayé yìí, téèyàn ò bá ti dira, tó ò bá ti dira, ó ṣeé ṣe kó ṣubú fọ̀tàyọ̀. I am not in support of anybody. Anybody tó bá fẹ́ wọlé ní next election, wọ́n free láti wọlé. Mo kàn ń sọrú eléyìí nítorí pé ǹjẹ́ kò tí ń ṣàbámọ̀ fún yín pé ẹ lọ fi àwọn Yorùbá head sensitive position ní TVC? Ǹjẹ́ kò tí ì máa di bí àbámọ̀ fún yín pé àwọn Yorùbá tẹ́ fi sí sensitive position, bí ìgbà tí wọ́n ń work against the mandate yín? Like I said, I am not saying anybody is going to lose or anybody is going to win. I am just saying this pé àwọn tẹ́ ẹ fi sí sensitive position, hope they will not destroy your mandate. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. When Abacha left, he left unprepared. He was not prepared when he left. When couple of presidents, when they left, they never planned it when they left. Kọ́lọ́n bá fún bàbá wa Síwájú Bọ́lá Ahmed Tinubu lẹ́mìí gígùn àtàláfíà. Gbogbo àwọn tí wọ́n jọ ń du ìbò, kọ́lọ́n bá fún gbogbo wọn ní ẹ̀mí gígùn àtàláfíà, because tó bá ti torí olóṣèlú jà, you are killing yourself, because àwọn people yóò jà, wọ́n kàn lè wá díje níta, but behind the closed door, some of them are friends. But the question is, all the Yorubas that they placed at sensitive offices, hope they are not already destroying APC mandate. If you look at last election, ẹ rí i pé kínkínní báyìí ni, kínkínní báyìí ni. Tẹ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà tí wọ́n ná gé owó, mo wá sọ fún yín gbà yẹn, mo ní nǹkan máa wọ́n o, mo ní ọjà máa wọ́n gan, mo ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa bẹ̀ sí ní máa kú, ebi máa pa àwọn èèyàn. Who remember that video? Who remember that video? Ẹ má bínú, mi tí fi phone number síbí. Come on, me collect this one. Ta ló rántí fídíò yẹn nígbà tí wọ́n sọ pé wọ́n bẹ̀rẹ̀ cashless policy? Ta ló rántí fídíò yẹn? Mo ní ebi máa pa àwọn èèyàn, mo ní nǹkan máa wọ́n o, mo ní tá a bá ṣọ́ra, ike tòmátò gan máa wọ́n. Ta ló rántí? If you look at TVC, why is it that it's only TVC that is being headed by Yoruba ló sọ pé the gold stolen and Idumota was found on me? Why not Arise TV? Why not some popular TV? Why dead TVC? Hmm? Hmm? Àbí ṣé ẹ ti béèrè lọ́wọ́ ara yín? Àbẹ́ ẹ ti béèrè? Ẹ má gbàgbé pé TVC yìí ló kọ́kọ́ bẹ̀rẹ̀ issue bàbá Mohbad lẹ́yìn Gistlover. TVC, èmi ò ní pé kẹ́ ẹ bẹ̀bẹ̀ ọkẹ́ ẹ má bẹ̀bẹ̀. Ẹlẹ́dàá ìyá yín àti bàbá yín kò ní jẹ́ kẹ́ ẹ bẹ̀bẹ̀. Ẹ mọ̀ pé tí ẹ bá bẹ̀bẹ̀, ẹ ní jẹ́ kírú àwa rọ́jà tà. Ọ̀gọ́ tó ọ̀gọ̀ tàdẹ̀ lẹ́yìn owó aláàrú àpé. Èmi kẹ̀dẹ̀ nìyí, bà tèmi jẹ́ kí n bà tiẹ̀ jẹ́ ni. Bà tèmi jẹ́ kó ṣòfò ẹ̀mí. Like I said, under TVC lẹ́tí ní the gold stolen was found on her. You said it. Abẹ́yẹn kọ́ lẹ sọ bẹ́ẹ̀. Ẹ wò pé Very Dark Man padà sọ̀rọ̀ bàbá Mohbad. Tá a bá ṣí yín lójú ẹ̀mí, lẹ máa mọ aburú tí Gistlover ṣe fún yín lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ tí lè mọ̀. Gistlover is still bringing back Mohbad's death during next election, and Mohbad's death and other cases tí àwọn tí wọ́n fi sí ipò lọ́ndà ẹgbẹ́ APC tí wọ́n ń bìtírì aṣíwájú, gbogbo aburú tẹ́ ẹ ti ṣe Ni wọ́n máa kó lé yín lọ́wọ́. If you remember, jẹ́ kí n rán yín létí. Your opponent never warned you that they will be bringing toll gate to castigate your election during last election. I am talking to APC now. I'm talking to APC. Ẹ mọ̀ pé politician la wà. Statistically la máa fún yín. Ẹ statistically làwa máa fún yín. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ jà ní toll gate, ṣé wọ́n sọ fún yín, ẹgbẹ́ APC, ǹjẹ́ anybody sọ fún yín wípé wọ́n ń bọ̀ wá dá case toll gate? Ǹjọ́ sọ pé wọ́n sì ń bọ̀ wá dá lé APC mandate lórí ní last election? I don't know if I'm making sense. If I'm not making sense, ẹ jẹ́ kí n mọ̀. TVC, ẹ ti gun gire kọjá ewé o, ẹ ti kọjá àyè yín tó pọ̀. Èmi kẹ̀dẹ̀ níṣẹ́ rí lórí bíbáyìí. Ègbé ni fẹ́ni tó pààyàn tí ò lè fa wọ ẹ̀rọ bàtà kó máa wọ̀ kiri. Gbogbo agbára orí burúkú tẹ́ ẹ bá ní, kékeré níwájú Ọlọ́run. Èní máa mú ọ̀la máa pa lẹ́sẹ̀ fi ń pè kúrò ojú ọ̀nà lórí ìkànnì yìí. Ìmọ̀tú ìmọ̀jọ ìmú eṣinṣin kan ò kí ń dọjú alẹ́. Ojú oró ló ń lékè omi, òṣìbàtà á máa lékè odò, ìran gègé á máa lékè ẹrù, àwọn alékè yín ṣáà ni. APC, all the people you trusted with sensitive position, are you sure they are not working against you? Are you sure they are not working against your mandate? Are you sure they are not destroying next election for you? E.g. TVC. E.g. TVC. Mo fẹ́ fi fídíò kan hàn yín. Bọ̀ mo ń bọ̀ kí n tó fídíò yẹn hàn yín. Mo fẹ́ fi hàn yín. Tẹ́ máa máa gbọ́ fúnra yín ni o.
Mo fẹ́ fi fídíò kan hàn yín.
Mo ń bọ̀, ẹ jẹ́ n kọ́kọ́.
Bọ̀ mo ń bọ̀ kí n tó fídíò yẹn hàn yín.
Ẹ jẹ́ kí n pín ní gbogbo account number. Ṣe mọ̀ pé àwa ò kì í ṣọ̀tá aráàlú, àwa ò kì í ṣe ọ̀tá government. Ṣé ó yé yín? Torí àwa ládírẹ́sì, ṣùgbọ́n àwa máa sòtítọ́. Tẹ́ bá wo bí àwọn opponent APC ṣe operate.
Tẹ́ máa máa gbọ́ torí àwa ládírẹ́sì, ṣùgbọ́n àwa máa sòtítọ́. Tẹ́ bá wo bí.
Mo ń bọ̀, ẹ má bínú, èmi pín ní àwọn àkáǹtì lọ́wọ́ ni, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́.
Àwọn opponent APC ṣe operate.
So I want to play you a video now. Let's go and watch this video. Video yẹn ah, ẹ fún mi ní charger. Charger yóò plug o. Oh, wọ́n ti pa ojú ibẹ̀ yẹn. Kí n tó lọ sí APC. Ẹ wo kíní.
Our guest today is a force in the Yoruba movie industry.
Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́. Gistlover kò dé TVC rí ngbà kan. Gẹ́rẹ́ torí mi tí mo dé TVC. Ẹ jẹ́ ká jọ gbọ́ bí TVC bí wọ́n ṣe àdírẹ́sì mi.
Our guest today is a force in the Yoruba movie industry. She is a controversial, wait, hold on, controversial actress, producer, who also known for her grass to grace story. I mean, when
She's controversial. She's also known for her grass to grace story. TVC, did you hear that? She is a controversial, but she is known for her grass to grace story. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, kí ni mo sọ fún yín? The last time I saw poverty, I told the motherfucker that we will never meet again. So now, ẹ má gbàgbé pé TVC, nígbà tẹ́mi lọ fún wọn lóúnjẹ, wọ́n address mi as kíni? As an actress. And thank God you could say a controversy. Kò ń ṣe pé ẹ mọ̀ mí bẹ́ẹ̀ dé kóòtù lọ́la, bẹ́ẹ̀ dé station. Thank God that you confirmed it but I'm a controversial person. Àbí nígbà tẹ́ ẹ wá gbọ́ tí Gistlover sọ pé mo lọ jalè, olórí burúkú ṣọ̀pọ̀n keku yín, ẹ̀yin òye dúró sẹ́gbẹ̀ẹ́ kan, àmọ́ nítorí ọ̀tá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni yín. Can you remind me of one TV station Tó tẹ̀lé Gistlover láti lọ gbé story pé mo jalè? Please remind me. Please remind me any station that join Gistlover. Remind me. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ẹ jẹ́ ká gbọ́ tán.
You listen to that song by Ricardo Banks, then you know that maybe it has something to do with our guest today. She left Christianity for Islam in 2017, and that raised a lot of eyeballs. Now, ladies and gentlemen, welcome with me, Elizabeth Anjorin.
Ṣé ń gbọ́?
Egomidogo.
Ṣé ń gbọ́? Ẹ wò.
Hello, Lizzie.
Ẹ wò.
Okay, you know what? Because she said I must add that.
Gold tí mo wọ̀ lọ sí TVC yìí, ají náà ni, àbí ṣàwárà ni? Ají náà ni. Ẹ bá mi bèrè lọ́wọ́ TVC pé kí ni mo gbà lọ́wọ́ wọn. Ẹ já máa gbọ́ lọ, ẹ máa gbọ́ lọ.
Egomidogo. So I'm saying that Egomidogo, àwọn orúkọ ọ̀tẹ̀, I don't know now. I don't know how to translate this one because I'm like, what? Like, you know, when they Ọlábíwọ̀n nínú, like, Lizzie, welcome to the show again. It's so good to have you here. Okay, so you gave your name that Egomidogo, or
No. It was my mother that gave me.
But why do you stress that name, like Egomidogo?
No, actually, I don't know the meaning. I don't really like that name before, but when I was growing up, then I just pick one or two things about it, and I just love the name.
Interesting stuff. So I know that Well, I should say that I do not really see you in movies like I used to, but I know that
Give me gele to match this. Give me that gele. Ṣé gbọ́? I do not see you in movies like I used to. They did not address me as former here o. Ẹ máa gbọ́, ẹ mọ̀ pákú nídìí àwọn nídìí nǹkan máa fi jẹun. Ẹ máa gbọ́.
You have been producing your own movies. I really wonder, it's because you're jack of all trades, like you have other things you're doing.
You are jack of all what? Jack of all trade. Níbí ìbáyìí mi ò tí ì jalè dọ́dọ̀ TVC. Ẹ máa gbọ́ lọ.
You're a fashion designer, you're a businesswoman in all. What could, I mean, why is it that we don't see you act every now and then again?
Honestly, because the movie things is not that profitable, and as a young woman, your background is very important. When you have people you can run to when you need something, of course you can feel cool with any job, but situation whereby you have nobody, you have yourself. Then you just have to do one or two things, make sure you're okay as a young woman. I prefer business. I've been into business. I right from baby, yeah, right from 6, 4, 5, 6, I've been into business. Then through business, I sent myself to school single-handedly. Then when I joined the movie industry, you see, the way people see artists, the expectation is so high. People want to see you living a good life. They want to see you with good clothes and all that. And oh, the money in there is not that much for you to do one or two things to come out fine. Then I have to just rush back to my business because I still get my money that I used to produce movie in business.
Okay, so I'm very glad that you said it, that movies are not profitable as such, because we have a lot of artists here who keep telling us that, and then they make it look like some of your colleagues make it look like it is from the movie that they get all the money, because you talked to me about packaging off air, and I'm going to be talking about this. So I see that you do a lot of advertisements, you do videos, and then you're dancing, you're selling your stuff and all of those interesting stuff. And then there was a particular time that you bought a new car, Range Rover, and then you said,
Sugar daddy.
Your sugar daddy. I don't know why you said that. I don't know what the meaning of that is still. So was it a real sugar daddy or I mean,
I don't know. I'm referring to God as my sugar daddy because he's so nice. Nigeria of today, world of today. Before a man could spend a certain amount on you, probably you'll be the real girlfriend or the wife. You must have gotten some kids for him. Nigeria of today, I'm not talking about 90s, 4, 5 years or 6 years ago. Nigeria of today, and Nigeria of today, as you can see, ladies are more working. We are struggling, like we are really working. So if I mean sugar daddy, I mean my God. And I'm a very conservative person, very, very private person. People ought to know that about me, because even if I'm dating someone, you won't know. I won't put such person on social media. I won't, it depends.
But I'm a very private person when it comes to relationship. So I won't put it on social media that my sugar daddy bought me a car or something. I'm just referring to my God, Almighty Allah. And our people, the way they reason at times, it shows some of them cannot read. Because there's something, I wrote a lot of things like, oh, I'm just thanking him that I will kneel down.
Ẹ má gbàgbé pé secret wedding mo ṣe o, Gistlover ló lọ gbé jáde o. Ẹ má gbàgbé o, àtijọ́ tí Gistlover dẹ̀ ti gbé jáde, mo ti fi ń ní lára o. Ẹ má gbà, èmi tí mi lọ school speaks good English, báwo speak calmly. Èmi tí mi ẹ wọ́n máa ya mí gbogbo òyìnbó ni, ẹ̀yin ò lè mọ strategy tẹ́mi fi ń tajà. Ẹ̀yin ẹ má bọ̀ bóyá mo were educated or not, ẹ̀yin àṣà ẹ má worry. Mo ti sọ fún yín pé gbogbo wa bá a ṣe wà yìí, ẹ̀yin ẹ má worry.
I'll bow down, I'll sit well on my mat, on my praying mat, to do my prayer, that, to thank my sugar daddy. And people are free to say anything.
Okay, interesting, because we always talk about this and we've been talking about this for a while, especially with the fact that you have a lot of role models, especially, I mean, you are popular, you're a star. And so all these young girls look up to most of the celebrities.
And they say Yemesho cannot speak good.
And then we talk about how the fake life sometimes affects the young girls, because the young girls do not even know that, or some of the things that some people do.
Oh, my word,
They just see them on Instagram, and you know this life of social media these days. So what exactly would you say to any young girl who says, "Ah, Auntie Lizzie, I want you to be my role model"?
One thing is that I can't be your role model. And if you ask me who is my role model, I'll tell you I like everybody. My mother is my role model. How can you leave your mother home and choose me to be your role model? No, I can't be your role model. You can look up to me in some things. Even my daughter, I tell my daughter, pick some good things about me, because I'm not perfect, I'm human. Because things that I do to make sure I look pretty on social media, you might not do it. When I travel for my business, I sleep on bare floor, despite the fact that I'm a celebrity. I eat things that I see. At times I'll
Ẹni sọ pé that is why I don't believe the social media. She speaks good standard English, well coordinated. She's so composed, even in kini kan sitting posture. Ẹ máa wòran tiyín. Ṣé mo pé ń táyé bá sọ̀yàn dáná máa fi búyàn. I was not like this before, but nǹkan tó fẹ́ kí n dà ní mo dà yìí, kò dẹ̀ sáyè mọ́, kò sáríyè pọ́ọ̀ṣì mọ́. Mo ìwà wọn ti gé mi létí lọ. Ẹja máa gbádùn kí ni wájú.
I'll be on bread, ordinary bread and water for days. At times, you see, if I have like 23, 23 kg, if I have like 40, 23, 23 kgs, because you won't go there, there is no nothing like omodo, like house help, like Push truck pushers there.
Help you.
So that my 23 kg, I'm going to carry them on my bare head. I'll carry them. I can carry two two, despite the fact that I'm a celebrity. Che, like 2, 3 months ago, I see travel for my business. You as a young woman, if you look like Lizzy Anjorin, can you carry things with your head? Can you sit down and sew? Can you, like this thing that I'm wearing, this is handmade. Can you sit down and do this and still come out like this? So one thing is that don't see me as your role model. Like me, love me, appreciate me, pray for me, but choose your mother as your role model. Like me, when I was growing up, I saw my mother struggling. Then when I was growing up, I was like, what happened? Then she used to tell me that, oh, I should make sure I go to school. I should make sure I do this, I do that. Then one thing I noticed about my mother is that my mother doesn't like trouble. Then at times I'll just sit there. Is it because she doesn't like trouble? That's why we end up this way. Okay, when I grow up, I'm going to add some salt and pepper. And let's see how it's going. So you understand? So she till now, she's my role model. Till now.
So you're saying invariably that they should not make you their role model.
Not me.
Ẹ máa gbọ́ o, lẹ́yìn interview yìí ni Gistlover lọ bá TVC o. Remember, Gistlover was never a friend to TVC. Gistlover was never a friend to TVC. It was after this interview. Do you know that Gistlover, with this kind of snatchy, sneaky, stealing, destroying people, that is why I am standing for Very Dark Man. Very Dark Man is not a perfect man. He might not be a good person to you. Oh, we have our children as well.
Like I said, ṣé gbogbo nǹkan tá a fẹ́ káwọn ọmọ wa ṣe fún wa náà ṣe fún wa? But one thing I hate in my life, má bà tọmọ mẹ̀kúnnù jẹ́. Never destroy the poor. Don't stand against the poor at their peak level. Don't. I don't like it. Don't forget that if Very Dark Man has not come out with Davido, kò ní lọ sẹ́wọ̀n. The only thing tí wọ́n fi dìde ogun sọ́mọ yẹn, nítorí pé wọ́n ti ń rìn pẹ̀lú àwọn èèyàn. Kí ló dé tí wọ́n ṣe bẹ̀ sí ní pé gbogbo àwọn èèyàn pé kán má ba ṣe mọ́? Ṣé ẹ mọ̀ pé ohun tó ń ṣe fúnrú àwa nìyẹn ta fi dẹni tó ń sọ̀rọ̀ lénìí? If you push the poor too much, you won't be able to handle the poor. Ìyẹn poor tí ò bá jẹ́ ọ̀dẹ̀ o. Poor tó bá jọ́dẹ̀ á máa wò yín ni kẹ́ máa push ẹ̀. Before I become a speaker, like I said, tán bá rí mi pẹ̀lú eléyìí, wọ́n á lọ sí DMN. Tán bá rí mi ní party eléyìí, wọ́n á lọ bá tọ̀tá mi jẹ́ ń bẹ̀. Tán bá rí mi ní tẹ́lẹ̀, wọ́n á lọ bá tọ̀tá mi jẹ́ ń bẹ̀. Bọ́nà mọ́ ambassador, wọ́n á lọ bá tọ̀tá mi jẹ́ ń bẹ̀. Do you know that some people regret not using me as their ambassador? The same concept of Gistlover. The day Gistlover saw this video, ṣé ẹ mọ̀ pé ẹ̀yin tẹ́ wà ní Facebook, have you forgotten this video? Ẹ ti gbàgbé pé fídíò yìí ni Sọjí wá analyse lórí Facebook. Gistlover sold this video to Facebook bloggers to buy my enemy. Fídíò tí Sọjí kọ́kọ́ analyse rẹ̀, yes or no? Mo bank, mo bank. Ẹ ti gbàgbé fídíò yìí. Fídíò yìí ni Sọjí torí ṣe rí interview mi, ṣe mọ̀ pọ́n ti parọ́ fọ́pọ̀lọpọ̀ èèyàn pé she cannot speak, she cannot do this, she's ras. That interview was a blow lójú wọn. This interview, you know, when you hit your enemy below the belt, the acceptance, people are like, "Oh wow, is she the one?" Ṣé mọ̀ pé mi ń tajà tèmi ni n tó máa create content fẹ́mi. Ẹ̀yin òkú lè mọ̀ pé mo lọ school. Èmi ò ní pọ́ fún yín pé mo posh. Wàhálà mo lókà, mo dẹ̀ crazy gan. Ṣó ti eyín? Èmi ò èmi I just do my business. I've not become a speaker here. Látìgbà yìí ni Gistlover ti rápálá ló ti lọ bá TVC during election. Gistlover sọ fún wa lórí page ẹ̀, ó ní Tinubu ló ní Oriental Hotel, ó ní kan lọ sùn láti Oriental Hotel, ó ní kan pínra wọn sí méjì, ó ní kan máa lọ sí TVC. Àwọn ọmọ yẹn dẹ̀ lọ sí TVC. Ẹ jẹ́ ká wo expression, ẹ jẹ́ ká wo expression àwọn TVC. Bó lè expression yẹn wà o, mo ní now, mo sì post ẹ. Ẹ jẹ́ ká wo expression àwọn ará TVC. Ẹ tó bá ní kó ok má ní. Ẹ jẹ́ ká wo expression àwọn ará TVC. Òun dáná. Oh God, bọ̀ ó máa wà ń bí. Ẹ jẹ́ ká wo expression àwọn ará TVC. TVC ọláṣẹ ní ṣóyún o, but do you know why I'm explaining? I'm explaining because tí n bá máa bẹ̀rẹ̀ lọ́la tí yín á ta sí mi lọ́wọ́ yasin. And I think the governor, the commissioners, ministers, they could see what you've been doing with TVC. You've been using TVC station to destroy Asiwaju's mandate. You've been using TVC channel or TVC station to destroy APC mandate. By the time tí n bá máa bẹ̀rẹ̀ pẹ̀lú yín ní ọ̀la, Gistlover máa ní kankan tó fẹ́ ṣe fáwà ọwọ́ kẹ̀. Ẹ wò wọ́n.
Guys, I'm live. We're told now that
Mi ò tí analyse countenance wọn, mi ò tí ṣe anything. Mo kàn fẹ́ kẹ́ ẹ wo TVC, irú nǹkan tí Gistlover ní kàn ṣe fún mi láàrin ọjà ọjọ́ tó ṣẹlẹ̀ sí TVC, tó ṣẹlẹ̀ sí wọn. Àbí ṣé Gistlover kọ́ ló ní kí àwọn ọmọ tó gèètì lọ síbẹ̀? Ṣé no, those of you on Instagram and Facebook, who was the person That gave order that they should go and burn down TVC? Who gave the order? Who gave the order? Let's be sincere, who gave the order? Because àwa sì ní, àwa sì rántí dáadáa. It was Gistlover that gave the order that kí wọ́n lọ sùn TVC. Now let's look at what happened.
Entered the studio. We had to cut off the show.
Ẹ wò wọ́n.
We are told that hoodlums have entered our studio. We had to cut off the show. We couldn't continue the show. We are going off now, and we're trying to get safe.
This is 2020.
Hoodlums have entered TVC, and they're attacking. They've started attacking us inside the studio. I had to cut off the show, and we couldn't go up. We can't continue the show right now. I don't even know what.
Ẹ má gbàgbé pé nǹkan tí Gistlover ṣe fún TVC ni Gistlover ṣe fún mi láàrin ọjà. Ẹ bá mi mú ibi tí mo ti mú fídíò tí mo ti jókòó tí mo ti ṣe fún TVC wípé Ọlọ́run ló mú wọn. By the time tí máa bẹ̀rẹ̀ pẹ̀lú ìyáláyà yín ní ọ̀la, ẹ̀mí yín á bọ́, ẹ̀mí yín á bọ́. You already destroy so many things for APC, and we will always remind them what you use your position to do when they need us. Lágbára Ọlọ́run. And one thing, ìwọ tó sọ pé obsessed with Gistlover yẹn, wọn ò ní kí ẹ kú oríire tó máa fi kúrò láyé. Wọn ò ní kí ẹ kú oríire lórí ọmọ, lórí ìgbésí ayé ẹ, wàá ṣubú dànù ni. Gbogbo aláàánú ẹ ló máa pàdé àgbákò, ò ní rẹ̀dá ṣàánú ẹ. Obsessed with who? Ọlọ́run á bà tiẹ̀ jẹ́, tílé tó rà àbí ti mọ́tò àbí toríire tó ṣe. Mo ń béèrè lọ́wọ́ ẹ, Ọlọ́run á bà tiẹ̀ jẹ́ kọjá àlàjì. Òun rèé, ṣẹtiri níjọ́ tí Gistlover nìkan máa lọ sí TVC rèé. Àwa wà táwa ń ṣàdúrà fún wọn, àwa ń bá TVC pọlọ́pàá, àwa ń bá wọn ṣe gbogbo ẹ̀ pé kí gbogbo wọn má kú sínú ẹ̀. But look at what TVC. Ok, ẹjá tiẹ̀ gbọ́ díẹ̀ sí, ẹjá gbọ́ díẹ̀ sí, ẹjá gbọ́ díẹ̀ sí.
Do.
Ẹ máa gbọ́.
Àtẹ̀lé àlèbátá jáde. Okay. So Tope and I, he had to run away.
Yes.
Tope and I are here in the studio by ourselves.
Studio.
We're live in the studio. And we
By the time tí màmá bẹ̀rẹ̀ show lọ́la, is TVC bargain to work along with Gistlover, to join Gistlover to buy people that refuse to pay ransom to Gistlover? Because I realized that after this video, it was after this video, TVC station has been joining hand with Gistlover to destroy innocent people. If I'm making mistake, please guys, please correct me. After this video, àjọṣepọ̀ ti wà láàrin TVC àti Gistlover. Ẹ wo countenance àwọn ọmọ inú TVC dáadáa. Is it truly Gistlover sent people to burn the place down, or they've already working with Gistlover? Is a question. Ṣé wọ́n ń bá Gistlover ṣiṣẹ́? Wọ́n kàn fi yẹn ṣe kàjó láti ṣe dúnàdúrà in case APC bá wọlé, láti yọ ẹni tó wà ní position, láti fà wọ́n sí position lẹ́nu. Is a question. Ẹ jẹ́ ká rub mind. Look at their countenance. I could do this show then, but because I was godly, I am a godly person. Mo rí wípé ìṣubú TVC nìyẹn, mi ò gbọdọ̀ fi wọ́n ṣe yẹ̀yẹ́. But nígbà tó di turn tèmi, since tẹ́tí fi mí ṣe yẹ̀yẹ́, tẹ́tí ní pé the stolen gold was found on me, I will do you guys dirty. I will do you dirty. I will do you dirty. Ẹ máa wo countenance.
Can't go anywhere. Can't go anywhere.
Tó bá wà nínú kọ́nà kan tó wà ní, ẹ máa wọ aṣọ yẹn, ẹ̀yin èèyàn mi. Give me another one. Ní rí wàhálà yìí. Ẹ̀yin ń gba salary ni, èmi ń tajà ni. Àjọ máa fúnra wa gbẹmọ́ bí mi. Governor lè lẹ́wọ̀n, governor lè sọ pé àwọn ò rí ohun tẹ́ ṣe. Speaker Lagos State ò lè láwọn ò rí nǹkan tẹ́ ṣe. Except you provide the gold stolen fund on me. No going back. Ẹ wá fún mi láṣọ, ẹ tí ń rẹpẹtẹ. Come and give me clothes now. Give me, give me, give me, give me, give me. Ẹ rí i pé lẹ́mọ̀ yẹn ta. Ẹ rí i pé lẹ́mọ̀ yẹn ta. Aṣọ tí mo fi hàn lánàá ni mo fi hàn yẹn. Wọ́n kọ́ ní kí n fi hàn wọ́n dáadáa. Lẹ́mọ̀ yẹn ta. Lẹ́mọ̀ tí mo gbé sílẹ̀ yẹn, lẹ́mọ̀ yẹn ta.
Lemon yẹn máa fine lọ́dọ̀ ẹni tó bá dúdú tẹ́ bá lo burnt orange gèlè, and I have nice burnt orange gèlè. This will be fine on chocolate or fair skin. This will be more beautiful on chocolate or fair skin. Chocolate or fair skin. These are rich fabrics that are not too expensive. These are very rich fabrics that are not too expensive. Ẹ wo wọn dáadáa, ẹ wo sójú wọn jọ ẹni tí ò bá mọ Gistlover rí, tó dẹ̀ ní kán wá pa ẹ́ mọ́ ọ́fíìsì. Ó ní bó ṣe máa ṣe àbí? Ẹ wo ojú wọn dáadáa.
Father Lord Almighty. They are inside TVC. They're inside TVC already, and they're trying to attack us. We had to stop the show. And we
How did you know they enter? They've entered already. How did you know? How did you know? Because you are not sitting in front of any CCTV. So how did you know? If Gistlover that sent people to TVC are not updating you and you are not adding more karamo, how? How? I will analyze it. Ṣebí TVC letting the stolen gold was found on me. Eh? Ah, TVC station ni. Oh. Ẹ jẹ́ ká mú show yìí wá lọ́la fully, ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ti tèmi. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ti tèmi. N máa ṣe show yẹn, a lè lo 10 years lórí ẹ̀, ó depend. Wọ́n máa padà sá lọ court or station tí mo dẹ̀ lẹ́rìí mi lọ́wọ́. Ẹ wò nígbà tó dìgbà tèmi.
We're in the studio, but they've not seen us yet here.
Ẹ wò.
We are hiding in the studio.
TVC nìyẹn o.
Oh, Father Lord Almighty.
TVC nìyẹn o. When Gistlover now did Orole for me 2024, let's see what TVC ní fún Lizzy Anjorin. Yóò máa lẹ́yìn ọ̀rọ̀ yìí, yóò máa lẹ́yìn àjàǹtí jọ. Tó bá jẹ́ hungry anti vibes ní ẹ má raṣọ yìí o. Rich anti vibes lè voile tó ta lẹ́nu ni, kò dẹ̀ wọ́n. Voile yìí ta lẹ́nu. Tó o bá nílò àwọn aṣọ yìí ní kọ́, àwọn aṣọ tí mo ní gbé jáde látàárọ̀ ẹ̀ tó, ìwọ náà wọ́wọ́ mi bẹ̀, wo bọ́wọ́ mi ṣe rí. Ìwọ náà wo bọ́wọ́ mi ṣe rí.
Caption gbìnlẹ̀.
2023 àbí?
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ̀yin èèyàn, kẹ́ ẹ lè bá mọ̀ ṣé TVC ń bá Gistlover ṣiṣẹ́ àbí kò bá Gistlover ṣiṣẹ́. Let me remove this video one by one and show you. Ok, ẹ máa bọ̀, mi ní wá ẹtì. Wá bá mi brighten ẹ̀, wá bá mi brighten ẹ̀ jọ. Mo ní ẹ̀rí tí mo fẹ́ fi hàn yín, reason tí Gistlover ṣe sáré update lánàá. Sign in and sign out, no, sign out or sign in. Brighten ẹ̀ fún mi. Ẹ̀yin ará Facebook, ẹ wá wò. Kí lẹ rí? Mo ń bọ̀ o. Oh God, send ẹ̀ sí mi, send ẹ̀ sí mi jọ. Mo ń bọ̀. Send ẹ̀ sí mi o, send ẹ̀ sí mi kí n wọnú ẹ̀. Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ ṣáà má worry, ẹ ó dàn. Mo fẹ́ fi hàn yín, kẹ́ ẹ wò ó, kẹ́ ẹ wò ó. Ah. Lásán lẹ rò pé Gistlover ló sáré update lánàá, kì í ṣe lásán. Wọ́n ti ń pe Gistlover. Hey, Gistlover, Lizzy o, hey, ó ní don't worry, don't worry, I will do something. Mo ń bọ̀. Hungry, ah, if you are hungry aunty.